Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí rẹ̀ sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ, Yorùbá.
Ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Bọ́sẹ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o. Hey,
Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura. Ọmọ ọba tó dẹrú. Ọmọ aláṣọ tó wà kìsà. Ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá, ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Báyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọ mẹ́jọ níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Professor Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu kó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọsí Global kóre wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi yòówù tẹ́ ti ń gbọ́ Ọmọlúkà Great TV. Mo kí yín o, ẹ kú kó lè dá, ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin olóríire ọmọ Yorùbá. Ọmọlúkà yín rèé tí ó pé méjì. Mo ẹ mọ̀ tó bá ti ara ti gbé kalẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó yẹ ká máa gbéra wa, ká pọ́nra wa náà lé, ká pọ́nra wa lé, ká kókì ara wa ẹ̀ nà án. Ọmọlúkà yín rèé, ọmọ òkòròkòrò ológun sá, ọmọ tìpa kìrìkìrì lọ́tọ̀, ọmọ ojúlógun kàjọba kàkẹyà, ọmọ akóyánbọ́ta máa mú kàrà balẹ̀, ó sẹ́ni máa bó kàrà rúlọ, ọmọ ògìdán ògùn mọ́gàrà, ọmọ yára jẹ bí olóko ha ha ha, ọmọ arógun má sá, ọmọ arógun má sòdò, ọmọ aṣàkókò yìgbò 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 yìgbò. Ọmọlúkà ṣe méjì, gbogbo àkókò ṣe mẹ́ta, òsọkọ Èkìtì sọkọ àkókò, òsọkọ Èkìtì, ó tún sọkọ àkókò, ẹ̀rí kó lágbára. Ọmọ lúkàlúkà fúnra ara ẹ̀ òjòkó sílé bara ẹ̀ lẹ́rù. Ọlámilékan Sóbò, you are welcome. Ẹ káàbọ̀ sórí ètò, kò ní bàjẹ́ fún yín láéláéláé láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi ní TikTok, mo kí yín o. Ẹ̀yin tèmi ní Facebook, mo ṣe yín pẹ̀lẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ah, Ọlámilékan Sóbò ní kí ló dé Ọmọlúkà? Á mà dáa fún yín, mi ò kò yé mi, mi mọ́ tó dé o. Ẹ jọ̀ọ́, Adékúnlé Ramon, you are welcome. Mi mọ́ tó dé o, ẹ má bá mi béèrè o, ká lè mọ́ tó dé o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ ká kánú agbábí ètò. Ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà ní YouTube, mo gbé fún yín o. Tẹ́ ń gbé mi sókè, ẹ ń gbé mi sókè, ojú òní tì yín. Tó o bá ń wo Ọmọlúkà ní YouTube, subscribe sí Ọmọlúkà Great TV. Ẹ subscribe kẹ́ lè gbádùn wá sí ní gbọ́dọ̀ jẹ́. Tó bá tiẹ̀ dẹ̀ jẹ́ Facebook ló ti ń wò mí, ìyẹn sọ pé kó má lọ subscribe ní YouTube, lọ bá mi subscribe síbẹ̀ kó lè fi dùn kó dáa náà ni. Bóyá bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀, Ọmọlúkà yín rèé tí ò pé méjì. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run bá fún lórí ọ̀fẹ́ ṣíṣe yòówù tẹ́ bá ní, ẹ̀pọ̀ Ọmọlúkà. Ẹ̀dà orin lẹ́fẹ́ ká wá bá yín kọ ni, MC lẹ́fẹ́ ká wá bá yín ṣe, kò ṣe lè tọ́lọ́run òfin kẹ́ wa. Ọlọ́run ni, kì í ṣe èèyàn. Ẹ̀bẹ̀ la bẹ̀ yín, kò ní bàjẹ́ fún yín o. Ẹ dákun, ebi ò ní pa yín, ebi kì í pa kú dọjọ́ alẹ́ o. Ẹ̀yin tó láyé ṣe ẹ̀ ń gbà, ebi ò ní pa yín o. Ẹ pọ Ọmọlúkà kẹ fún wa ń ṣẹ́ o, ẹ já ṣiṣẹ́ o, ẹ fún wa ń ṣẹ́ o. Ẹ ní ṣiṣẹ́ ṣe o. Ẹ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ ṣòkú àgbà, ẹ fẹ́ joyè, ẹ fẹ́ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ ṣọjọ́ bí, anyone tó bá wù kẹ́ fẹ́ ṣe, ntẹ́ ẹ bá fẹ́ kọ́ Ọmọlúkà bá yín ṣe bẹ́ẹ̀, ṣàpè wá. Orin lẹ́fẹ́ wá kọ déédéé wa ló ṣe. Bó sì jẹ́ kí lẹ̀ ń pè ká wá ṣe MC ni, déédéé wa ni. Kò ní bàjẹ́ fún gbogbo yín lágbára Ọlọ́run, kò wá ní ragbá fún àwọn ọ̀tá wa. Jésù Olúwa wa, àmín. Mami Florence Ayémi Afẹ́rẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká kán lágbá bí ètò. Ẹ gbà wá o, àwọn Fúlàní ti fẹ́ pa wá o, wọ́n ti fẹ́ pa wá tán o.
Fúlàní ti fẹ́ pa wá tán o, àwọn darandaran ti fẹ́ pa wá tán, ẹ gbà wá o, ẹ gbà wá o. Sunday ọmọ Adéyẹmọ, Sunday Ìgbòho, máa bọ̀, wọ́n ti fẹ́ pa wá tán o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní pa yín ni o. Ẹ tí ì rí kíní kẹ̀kẹ́ o, ẹ tí ì mọ mẹ́mẹ́ o. Ṣé bá a sọ fún yín, ṣe bẹ́yìn lẹ gbọ́? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Wọ́n á pa yáàtì sí gbogbo yín o. Ẹ bá mi ṣí, ẹ bá mi pẹ́ yín tèmi ní TikTok, ẹ bá mi máa tẹ̀, ẹ máa like, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀, ẹ máa tẹ̀. Kò ní bàjẹ́ fún yín. Ó yá, ẹ̀yin tí Facebook, ẹ máa pín, ẹ má jẹ́ káráyè wọlé o. Bẹ́ẹ̀ bá ṣe ń pín, tẹ́ ń like ẹ̀ ní kẹ́ ẹ máa comment. Gbogbo kinní wọ̀nyí ló máa ń ká apá wọn kò tí wọn fi ní lè ṣe anything. You like it, you share it and comment. Bó tiẹ̀ jẹ́ ìbùkún ni fún Yorùbá, bó tiẹ̀ jẹ́ pé kó kọ́ síbẹ̀ pé Ọlọ́run á jẹ́ kó dáa fún mi, gbàdúrà fúnra ẹ̀ nínú comment, ó ti tó. Gbogbo ẹ̀ tó bá ti ń rí níbẹ̀, ẹ̀hẹ́n, just do it. Abẹ́gbọ́ ṣe bá a sọ fún yín lọ́jọ́ sí, ẹlẹ́ ò ní gbọ́, àsọ̀sọ̀sọ̀sọ̀ ẹlẹ́ ò ní gbà. Ó wá délẹ̀ tán, ẹ wá ń sojú kóńkó. Mo sọ pé wọ́n á pa yátì sí gbogbo yín o. Wọ́n sì máa pa ọba nínú yín o. Wọ́n máa pa ọba nínú yín o. Ẹ gbọ́, wọ́n máa pàjòyè nínú yín, wọ́n máa pàjòyè nínú yín o. Wọ́n á pa ọmọdé lára yín, wọ́n á tún pàgbàlagbà nínú yín o. A sọ fún yín o, ẹlẹ́ ò ní gbọ́, wọ́n á pa yátì sí gbogbo yín o. Wọ́n pa pátipàti. Ẹni sùúrù, kí lẹ̀ ń pariwo Ìgbòho sí? Kí lẹ̀ ń pariwo Ìgbòho sí? Ìgbòho gbà wá o. Ṣé ọmọ ọlọ́mọ òkè fún yín kò pariwo fún yín tó? Yorùbá, ẹ̀yin ọmọ ẹbẹ́, ẹ̀yin ọmọ Yorùbá, ṣe bẹ́yìn náà lẹ lọ sọ fáwọn DSS bí ilé ẹ̀ ṣe rí? Ṣèbọ́ ọmọ Yorùbá la bá ń díẹ̀. Ẹ̀yin lẹ sọ fún ẹ bó ṣe rí rèé, ibi yìí ló máa ń gbà, bó ṣe máa ń rìn rèé, in tó jẹ́ rèé, in tó lọ rèé, bó ṣe wà rèé. Ṣe bẹ́yìn náà ni Yorùbá tó ń polè kó àjà, ẹ̀yin náà lẹ tún polóko kó wá sùn kó wá mu. Kí lẹ̀ ń pe Sunday fún? Ṣé Sunday nìkan lálágbára ńlẹ̀ Yorùbá ni? Ṣé Ìgbòho nìkan lọmọ aládé nílẹ̀ Yorùbá ni? Ẹ pa àwọn míì, ẹ pa àwọn MC kán wá gbà yín, ìjọba ọmọ Yorùbá ni wọ́n. Ẹ pe Kókó, ẹ pọ̀kan lọ́mọ, ẹ pe Lẹ́gẹ́sì, ẹ pe Yakasẹ́ẹ̀tì, ẹ pe mẹ́wàá pátá, ẹ pè é, ẹ pe mẹ́wàá pátá kó wá gbà yín. Ẹ pe àwọn kí náà ń jẹ́, ẹ pe kí lorúkọ ẹ, ẹ lọ pé wọ́n kán wá gbà yín sílẹ̀. Ẹ fi Sunday lẹ̀. Ṣó àánú ọmọ ọlọ́mọ ò ṣe yín ni? Ẹni wọ́n ń pa yín, ìrònú Sunday ló máa pàyà ẹ. Ẹ wá ń pariwo, ẹ ń dòrò ọmọ ọlọ́mọ kó wá gbà yín. Ẹhẹ́, àdá fún yín jàre. Sálíù Babátúndé, ẹ pè ya Kogi, òun ni head of army. Attention! If you hear me shouting, you turn back immediately. Attention! Backward march. Forward. Oh God. Onírúurú ọ̀bẹ lọ́jọ́ pé erí. Ìyá Kogi. Oh God. Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú tó tẹ̀rí. Ìyá Kogi, òun náà ni chief commander of armed forces. Ẹ lọ pé ẹ̀yin tó ń padànù nísẹ́yìn, ẹ̀yin tó fojú ẹ̀hàn mọ̀ bó ní gàngán ní gbogbo ẹ̀, ẹ lọ pé ìyá Kogi, ẹ lọ pé gbogbo àwọn, ẹ fọ ọmọdé yẹn mọ́ lẹ̀. Sunday Ìgbòho, ẹ má sì mí gbọ́, kò sọ pé òun ò ní jìjà Yorùbá Nation, ṣùgbọ́n kì í ṣe ẹ̀yin Ọ̀yọ́ nìkan ní Sunday sọ pé òun jà fún, kì í ṣe ẹ̀yin Ìgàngán nìkan. Yorùbá pé náà, Yorùbá lọ́mọ tó bá ṣípá, òun ni bàbá ń gbé.
Mo sọ fún yín, mo dẹ̀ tún sọ, ẹ tí ì rí kankan. Wọ́n pa yàtì sí gbogbo yín. Kì í wá sí àwọn nìkan, àwọn area kan náà wà lóńdó State tí Fúlàní ti lọ ṣọṣẹ́ o. Táwọn Fúlàní lọ, wọ́n gé etí ẹlòmíì dànù, wọ́n gé etí ẹ̀. Ọ̀gá tó jẹ́ ọ̀gá àwọn ọlọ́dẹ tẹ́mi súnmọ́ dá tí mo mọ̀, àwọn Fúlàní lọ ka mọ́lé, wọ́n ka mọ́lé. Ẹni tó jọ káwọn àti ẹ̀, torí pé òun jọ dẹ, ó try, ó escape, ó sá lọ. Ẹni tó jọ káwọn mọ́lé, wọ́n pa ènìyàn, wọ́n lẹ wẹ́lẹ́wẹ́lẹ́ síbẹ̀. Ìyẹn ò tún ṣe ìtàn tí mo fojú mi rí, tí mo fetí gbọ́ ni. Wọ́n rẹ pẹlẹpẹ, wọ́n pa á sínú ilé, ṣùgbọ́n ọ̀gá ọlọ́dẹ yẹn sá lọ tiẹ̀, òun escape, ó lọ́gbọ́n àgbà, ó họ, ó bọ́ mọ́ wọn lọ́wọ́. Ẹ tí ì rí kankan. Ìdìbò bá dé level kan, mo ṣe mọ̀ pé mò ń sọ gbà tí àwọn ìjọba tó pera wọn ní politicians, tó pera wọn lólóṣèlú, tó bá fìtínà yín, tó fìyà jẹ yín, ìjọba fìyà jẹ yín, gbogbo ẹ̀tọ́ yín àwọn nìkan kó sápò, wọ́n fi tún ọmọ wọn ṣe. Ìyà ń jẹ yín, ẹ̀ ń pohùn réré ìyà, ẹ̀ ń mù nínú ìyà, ẹ̀ ń swim, ẹ̀ ń lúwẹ̀ẹ́ nínú ìyà, nínú òṣì. Nígbà táwọn bá fìyà yẹn jẹ yín dáadáa, ẹ̀ tún lẹ́ sá lọ ṣọ́ọ̀ṣì, ẹ̀ sá lọ mọ́ṣáláṣí. Àwọn ṣọ́ọ̀ṣì náà tún báàsì sórí yín, àwọn náà tún gbá yín lágbàbẹ́ kú, wọ́n á tún tàn yín tàn yín. Owó tó yẹ kẹ́ ẹ fi jẹun, wọ́n á tún gbà á, wọ́n á tún parọ́ fún yín, wọ́n á pa tòkè mọ́ tilẹ̀. Ẹ̀ tún ní ríbi lọ. Oko tẹ́tún dárí kẹ́ darí sí, Fúlàní á tún wá bẹ̀, wọ́n á tún nà yín, wọ́n á gé orí yín, wọ́n á gé yín lápá dànù. Ẹ wàá mọ̀, ìgbà yẹn lẹ máa mọ̀ pé yes, in táwọn ọ̀gbẹ́ni yìí ń sọ, ó dàbẹ́ ní kọ́nà nìyẹn. Ṣèbó dàbí eré ni lójú yín? Ṣèbí ká gbẹ́nu sọ̀hún ni? Ẹ tí ì rí kinní kankan, ẹ tí ì mọ nǹkan kan. Táwa bá sọ̀rọ̀ fún kílẹ̀ wá, ẹ tiẹ̀ ní sùúrù náà. Sunday ọmọ Adéyẹmọ ò kì í ṣe ọmọ, kì í ṣọmọ Ìgàngán, kì í ṣọmọ Ọ̀yọ́mèsì, kì í ṣọmọ Ẹ̀gbá, ṣùgbọ́n ọmọbìkan ni Sunday Igboho, ọmọ Yorùbá. Ìjà Yorùbá ló jáde tó fẹ́ jà. Ẹni tó bá dẹ̀ sípá, òun ni bàbá ń gbé. Ẹ̀yin ò sípá náà, kí lẹ̀ pariwo ẹ̀ fún? Ẹ lọ bá àwọn olóṣèlú yìí tẹ́ dìbò fún. Ṣé wọn ò sọ fún yín ni? À pariwo fún yín ni? Ẹ̀yin lẹ lè wá jà, ẹ̀yin lẹ tún polóko kíkó wa mú. Ṣé bẹ́ẹ̀ yẹn ọmọ Yorùbá yìí náà lẹ júwe lé Sunday Igboho, bó ṣe rí rèé, bó ṣe mọ rèé? Ṣé bẹ́ẹ̀ yẹn ni Sunday lo ọdún 2 nínú kóló ní ìlú Benin Republic? Wọ́n wá jàjà fílẹ̀ lọ́sẹ̀ tó lọ lọ́hùn. Ẹ ti sáré bẹ́ síta píà, "Sunday gbà wá o." Ṣé Sunday nìkan ni kó wá gbà yín? Ṣé òun nìkan lọmọ Yorùbá? Ṣé bí kan tó jáde lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ nínú yín nìyẹn pé ṣé òun nìkan? Tá mo rí ẹni tó dìídì tí mo gbé fóònù tí mo pè, tó ń sọ fún mi pé táwọn bá tiẹ̀ fẹ́ tẹ̀lé èèyàn, ṣé irú Sunday làwọn fẹ́ tẹ̀lé? Irú Sunday? Sunday ò kàwé, ẹ yìí ṣùkúrù. I was watching a video, inspirational talk nínú TikTok mi recently. Kí náà ni mo rí bẹ́ẹ̀? Ó sọ wípé many people mistakes schooling and education. Ìyàtọ̀ wà nínú education àti schooling. Eléyìí táwọn òyìnbó mú wá, ìyẹn schooling nìyẹn, ìyẹn ni Sunday ò ní. But when we are talking of education, ọmọ Adéyẹmọ ní pọ́nbélé, ó ní ju ọ̀pọ̀lọpọ̀ nínú yín lọ. Ẹ̀kọ́, kí náà ń pè ní ẹ̀kọ́? Ẹ̀kọ́ ní education. Ó yàtọ̀ sí lílọ ilé ìwé, kíkéwé. Ẹ mo lè má kéwé ní o sọ pé mi ò lẹ́ education. I have education. Education tí èèyàn ń pass from experience tí ẹnìkan ní, either father or mother or your brother or anybody or your relative, experience tó fi ń gbé ayé tí wọ́n ní, tí wọ́n pass sí ẹ, that is education. Kì í ṣe bó ṣe máa dá kẹ́míkà pọ̀ mọ́ kẹ́míkà kan tó máa mú eléyìí jáde, tàbí bí wàá ṣe tí wàá ṣe ro two pọ̀ mọ́ three tá mú odindi jáde. That is not education, that is schooling. Ó lọ school ló lọ. Look, ẹ̀yin èèyàn mi, kì í ṣe pé mo kórìíra yín tí máa sọ ohun tí mò ń sọ yìí, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti pariwo síta, mo ti kékékéké, mo ní ẹ wá, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin lẹ lè bára yín sílẹ̀. Ọ̀pọ̀ bí mo ṣe ké tó, tí mo pariwo tó, ọ̀pọ̀lọpọ̀ nínú yín Lẹ̀ ń bú Sunday Igboho nígbà yẹn. Sunday ní kò ní sí election. Ọ̀pọ̀lọpọ̀ yìí bu títí títí tí ẹ ló ti sọ̀rọ̀ jù, ẹnu ẹ ti gbọ̀rọ̀ jù, só yẹ kó sọ ni, só yẹ kó ṣe. Tóun bá sọ pé kò ní sí election nílẹ̀ Yorùbá, kí ló dé tẹ̀yìn ò fún ní support? Kí ló dé tẹ̀ back ẹ̀ up, kẹ́ sọ pé ìdí Sunday sọ làwa gbọ́, làwa tẹ̀lé? Ẹ ṣe fún ní backup. Yorùbá níná nínà nìna ní ohun aníná àwọn àbíbá náà ṣe ń sọ. Àyìndé fọgá. Wọ́n ní nání náà nìna ní ohun aníná nání. Kí ló dé tí gbogbo yín pátápátá tẹ́ ẹ̀ yọ̀ǹda ọmọ lọ́mọ? Fọgá, ṣé màá lè cooperate pẹ̀lú yín báyìí? Because mò ń ṣe program lọ́wọ́. Ṣé kí n jáde? O ṣé, thank you, má bínú. Ẹ má bínú, mo fẹ́ try àti yọra mi jáde. Ó yá, jẹ́ kí Sky kó jáde. Ok, nípa àwọn ló send message. Ẹ má bínú sí mi, ẹ̀yin olólùfẹ́, ẹ máa bá mi pín, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pín. Nígbà tí Sunday ń pariwo tó ń ké tantan tantan pé ẹ ń pa àwọn èèyàn mi, ọ̀pọ̀lọpọ̀ nínú ní oríṣiríṣi orúkọ lẹ̀ ń pe ọmọkùnrin yẹn. Ẹlòmíì ní onígbéraga, ní aláṣejù, ní ó ti ṣàṣejù, kí ló dé, ó ṣàṣehàn, ó ṣe gbá, different kinds of names lẹ́ ń pe ọmọ yẹn. Ẹ wá gbọ́ o, kò sọ pé òun ò ní ja ìjà ìran ọmọ yìí. Ó ti sáyìn ibi tó tiẹ̀ bá dé, bó bọ́ lòun ò tiẹ̀ já mọ́ ìwọ̀nba tó ti sọ yìí náà, ọ̀rọ̀ náà ní ọ̀rọ̀ ní ọ̀rọ̀ ní ọ̀rọ̀ ní ọ̀rọ̀ ní èyí tó ṣe náà ló dóhun. But mo fẹ́ kẹ́ understand kìíní kan dájúdájú pé Sunday Igboho dọ́sọ́ kí is not for Ọ̀yọ́ State alone. Èmi àti a máa sọ̀rọ̀ frequently, mo dẹ̀ ń jẹ́ kó understand, òun gan máa ń sọ pé I am not for Ọ̀yọ́ State alone, I am for Yorùbá land. Ìran ọmọ káàárọ̀ ojíire lòun dúró fún. Ẹ̀yin náà dìde. Mo lọ sí ìlú kan, Fúlàní dààmú wọn púpọ̀ púpọ̀. Mo wá lọ síbẹ̀, kábíyèsí ìlú yẹn pè mí, ó ní kí n máa bọ̀. Mo wá lọ bá wọn nínú ìlú yẹn. Mo wọ palace kábíyèsí, mo kí wọn. Ẹ mọ ọmọ lúkà, ọmọ àgbàlá wa. Tí bá fẹ́ ṣe pé mo fẹ́ ṣe ojú ayé fún yín, màá ṣe fídíò, màá ní ẹ wò mí o, but I don't need it, torí pé ọ̀rọ̀ security là bá lọ. Mo wá sọ fún kábíyèsí, mo ní kábíyèsí, ọba tí mò ń sọ ṣe ṣe kó máa wo fídíò mi lọ. Ẹ pín program yìí mọ́ ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook. Kí ló ń ṣẹlẹ̀ tó ń já? Please, ẹ bá mi pín. Mo ní kábíyèsí, lóòótọ́ Sunday Ìgbòho ó sọ pé òun ready láti ja ìjà ọmọ Yorùbá, ṣùgbọ́n àwọn àgbààgbà kan, ẹ̀yin àgbààgbà kan sọ wípé Yorùbá ṣòro jà fún. Kò sẹ́ni tó máa gbọ́ eléyìí tí ò ní rẹ̀wẹ̀sì, tí ò ní ro lẹ́ẹ̀kínní, ro lẹ́ẹ̀kejì. Yorùbá ṣòro jà fún. Àwọn Yorùbá kan ló sọ bẹ́ẹ̀, àwọn àgbààgbà kan, àwọn àgbààgbà. Yorùbá ṣòro jà fún lẹ́nu àwọn àgbààgbà. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi like program yìí. Ẹ̀yin TikTok mi, ìrọ́wọ́ yín. Ẹ bẹbẹ jẹ́ kí n meet goal mi náà. Kí ló ṣe yín? Mo wá sọ fún ní kábíyèsí, ẹ kó àwọn ọ̀dọ́ ìlú yìí jọ, àwọn youth tó ṣetán láti farajì, ẹ kó wọn jọ. Ẹ fẹ́ nìkan ṣo lórí fún wọn. Ẹ lọ́mọ ìlú yìí tó jẹ́ either retire sójà or retire ọlọ́pàá or retire anything tó ṣáà ti retire, tó ṣiṣẹ́ ológun, àwọn tó gbébọn rí, ẹ pè é, ẹ jẹ́ kó tọ́ wọn sọ́nà, kó train wọn, kẹ́ ẹ jẹ́ kó tì wọ́n sínú igbó, kẹ́.
Kẹ́ ẹ lọ lé Fúlàní kúrò nínú igbó, káwọn èèyàn yín lè ráyè ṣoko tó ń ṣe. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ máa tẹ́ ẹ bá ń retí pé Sunday Ìgbòho bọ̀, ẹ ń tanra yín jẹ ni. Gbogbo ìgbà tí mo dẹ̀ ń sọ yìí, Sunday Ìgbòho wà nínú kóló ní Benin Republic. Ó wà ńbẹ̀ tó ń bá ti ara ẹ̀ ń yí níbẹ̀. Mo sọ fún kábíyèsí wù àmọ́gò tí ń jẹ́ tọlọ́run, bàbá yẹn gbọ́ sí mi lẹ́nu. Ìlú méjì gan ni mo ti ṣerú ẹ̀, ìkan ò gbọ́, ìkan gbọ́. Eléyìí tó gbọ́ tí mo sọ fún yín, tí mo sọ̀tàn ẹ̀ lọ, ó pe àwọn ọ̀dọ́ jọ lóòótọ́. Ọjọ́ tó pe youth jọ, ó pè mí síbẹ̀. Mi ò ń sọ ọmọ ọbẹ̀ o. Ó pè mí, mo dẹ̀ bá àwọn youth yẹn sọ̀rọ̀, mo advice wọn, mo dẹ̀ sọ fún kábíyèsí pé bọ́n ṣe jòkó níwọ̀n báyìí o, ẹ ṣe ìbúra fún wọn, torí ọmọ ọ̀dàlẹ̀ kò ní ṣaláì ṣe ọ̀dàlẹ̀. Kí nǹkan gánágá àbí báwọn náà ṣe ná, kí nǹkan ó kú kílẹ̀ tó pòṣìkà, nǹkan gánágáná ti bàjẹ́. Ẹ búra fún wọn. Wọ́n ṣe, wọ́n wọnú igbó lóòótọ́, wọ́n dẹ̀ succeed, wọ́n láwọn Fúlàní. Láti ìgbà tí mò ń sọ ẹ báyìí, ò tí wọn ò padà pè mí báyìí pé Fúlàní padà wá sí ọ̀dọ̀ wọn o. Kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ẹ̀yin youth bíi tèmi, tí Fúlàní bá ń wá sórí ilẹ̀ bàbá yín, ilẹ̀ tọ́lọ́run jogún fún yín, tó jogún fún ìran yín, tí Fúlàní bá ń wá síbẹ̀, tó ń pa yín, tó ń ba ilẹ̀ oko yín jẹ́, tó ń lé yín, kí ló dé tẹ̀yin ọ̀dọ́ yẹn tẹ́ ẹ̀ lè kóra yín jọ? Tẹ́ ẹ bá kóra yín jọ, tẹ́ ẹ ṣípá, tẹ́ ẹ ṣẹ̀ wá pariwo Sunday Ìgbòho, ẹ dìde fúnrànlọ́wọ́ wa o, bá ṣe bá ibi tá a bá dé rèé, á tiẹ̀ gbọ́. Ẹ jòkó, ẹ sùn, Fúlàní pa wá o, ẹ gbà wá o, ibi tá a ti ń sùn ó ti rẹ́ wa lóko lọ, ó ti ṣá wa lọ́yàn, ó ti dó àwọn ìyàwó wa. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ibẹ̀ ní kẹ́ jòkó. Ṣe báwọn tó ń pariwo síta, ọba kan pariwo ẹ, àwọn Fúlàní ti ń fẹ́ ìyàwó wa, wọ́n ti wọ́n máa tẹ́ ẹ̀ bá ṣọ́ra, wọ́n dó ìyàwó ìjòyè, wọn dó tọba. Torí pé kí ni ó ń ta mí lára ni mo ṣe ń sọ bí mo ṣe ń sọ yìí, because a ti pariwo fún yín, àṣẹ̀ṣẹ̀ sọ. Do you believe wípé pẹ̀lú ibi tó bọ̀rọ̀ dé, ẹ̀yin believe wípé Fúlàní á jáde kúrò gbogbo yìí? Ṣé nínú igbó ibi tó ti kọ́lé sí, tó ti ń fẹ́yàwó, tó ti ń bímọ dà sí, tó dẹ̀ ń jọba, kí ẹ tó ṣẹ́jú ẹ discover pé ibẹ̀ á di ìlú Fúlàní, kò dẹ̀ sí kẹta yà lápò bàbá yín fẹ́ ṣe á di ìlú. Òun ni mo ṣe pariwo ṣáṣá lákùrẹ́, ẹ lọ bẹ̀. Wọn ò bí ọmọ Àkúrẹ́ dáa, ilẹ̀ Àkúrẹ́ ni o. Wọn ò bí ọmọ Àkúrẹ́ dáa kó lóun fẹ́ lọ talẹ̀ ní ṣáṣá náà. Tí bá parọ́, ẹja mi náà. Àwọn ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ mọ̀ nípa tí mò ń sọ, ṣáṣá nílùú Àkúrẹ́, tó o bá mọ̀ pé orí ẹ ó pé 64, o tó ra ẹ mú, bàbá ẹ ló bí ẹ, ẹ sọ ọmọ àlè lọ ṣáṣá kó ló fẹ́ lọ talẹ̀. Àwọn Fúlàní wọn á rẹ ẹ pẹlẹpẹlẹ, wọn ò tẹ̀ ní rí ẹ, wọn ò ní rí traces ẹ, wọn máa pa ẹ síbẹ̀ ni. Wọn á pa ẹ, wọn á yan ẹ, wọn ò ní rí traces ẹ. Ilẹ̀ bàbá ṣé bí eré lẹ pé àwàdà ni. Á dàbí it will be like a joke systematically. Ẹ rò pé ẹ lè lé Fúlàní tán ni. Mo sọ, ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ bá lẹ́ fẹ́ lé wọn ẹ, nígbà tá à ń sọ̀rọ̀, ẹni sùúrù o. Ẹnìkan ní kí ọmọ Yorùbá bá di president, inú wa dùn, ayọ̀ á kún, ìgbà ni àwo ni. Ẹ mọ kíní kankan àbẹ́ ẹ̀gbọ́n tí mo sọ ni, ẹ mọ nǹkan kan. Tẹ́ ẹ bá lé Fúlàní lẹ́kọ̀ọ́, wọ́n á darí kúrò lẹ́kọ̀ọ́, wọ́n á kọjá sí Ogun State, wọ́n á di abálé kalẹ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ lé wọn lógùn, wọ́n á sá, wọ́n á darí wá sọ́yọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbébẹ̀, wọ́n á ṣẹ́kù. Bẹ́ẹ̀ lé wọn lọ́yọ̀ọ́, wọ́n á darí sèkìtì. Bẹ́ẹ̀ lé wọn lẹ́kìtì, wọ́n á darí sóńdó. Bẹ́ẹ̀ lé wọn lóńdó, wọ́n á darí sọ́ṣun. Bẹ́ẹ̀ tún lé wọn lọ́ṣun, wọ́n á tún padà sékòó. Tẹ́ ẹ bá fẹ́ ja ìjà yìí, gbogbo yín pátá lẹ gbọ́dọ̀ múra yín gírí. Tẹ́ ẹ bá múra, tẹ́ ẹ di àmùrè, tẹ́ ẹ dọ̀já, ẹ pín kí ní iṣẹ́. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tèmi ní Facebook, àwọn gbé fún yín, ẹ má wọrí, àjọ wà papọ̀ ni. Bó ṣe ń ta mí lára mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀jẹ̀ mi ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mi ì fẹ́ gbọ́ ọ̀rọ̀ Yorùbá ṣeré. Tí n bá gbọ́ yo Ara mi máa ń ta pàpà yìí ní pé yes, ìran mi rèé, ẹ̀jẹ̀ mi rèé. Mi ì gbọ́dọ̀ gbọ́ kí ìyá dẹ̀ máa jẹ wá bí eléyìí kí ẹ expect pé inú mi á dùn. But I'm telling you the way out. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ihun tó wà láyé yín is politics. Bẹ́ẹ̀ fẹ́ sátẹ̀lé olóṣèlú kó fún yín lówó, kó ra ẹ̀rọ fún yín. Ah, Jesus Christ of Nazareth. But there was a time tí wọ́n lé àwọn Fúlàní l'Ondo State, wọ́n gbọ̀nà Èkìtì lọ, wọ́n lọ settle down sí Èkìtì. Kò sí kankan nínú igbó, gbogbo forest tínú yín dùn sí tẹ́lẹ̀ ní nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá wọ bẹ̀, those Fulanis, wọ́n ti settle down. Ẹ dàbí magic ni. Tẹ́ ẹ kàn wọ bẹ̀, ilẹ̀ tẹ́yìn rò pé ilẹ̀ bàbá wa ló kọjá bí lọ, nígbà ẹ bá máa débẹ̀, don't be surprised, wọ́n á ti kọ́ ilé síbẹ̀, ibẹ̀ á ti di ìlú mọ́ yín lára, á ti di ìlú Fúlàní, ẹ̀ ní lè lé wọn. But it is better kẹ́ ẹ tètè sọ ọ̀jà yín, kẹ́ ẹ múra. Nígbà tá a sọ fún yẹn ní tọmọdé Tinubu bá wọlé, ọmọ wa ni ó máa tìjà yìí, ó máa gbé. Bàbá yín ti wọlé, kí ló dé tẹ̀ ké pé bàbá yín? Ṣé bàbá yín ṣàtún ti gbìyànjú fún yín? Ó ti fi ọmọ Yorùbá ṣe chief of army staff, kí ló dé tí Fúlàní ṣì wà ní gbóyún? Ó ti fọmọ Yorùbá ṣe ọ̀gá ọlọ́pàá, kí ló dé tí Fúlàní wà ní gbóyún? Ó ti fọmọ Yorùbá ṣe immigration officer, kí ló dé tí Fúlàní wà ní gbóyún? Wọn ò ṣe kórajọ kánjà kán lé Fúlàní kúrò nínú gbogbo igbó ilẹ̀ Yorùbá. Ẹ mọ kíní kankan kàrẹ́ ní ọ̀rì mọ́rin oró, ẹ rì mọ́rin oró, ẹ mọ kíní kẹ̀kẹ́ wà láìpẹ́. The problem that is coming, wàhálà ńlá tó bọ̀, ogun ńlá táwọn Fúlàní ń gbé bọ̀, ẹ mọ̀ ni, ẹ mọ̀ ni. Ètò ká wọn lọ́wọ́ kò ní pé Fúlàní wọn yẹn, ó sì kó àwọn nǹkan kan tó sì tò. Tó bá jẹ́ pé wọ́n succeed tí wọn ò rí Tinubu fún ní ticket ni, máa guarantee yín by now, ọ̀pọ̀lọpọ̀ yẹn ti sá kúrò nílùú. Níbi tí wọ́n ń bá ìrìn àjò yìí lọ, wọ́n á jẹ the Emir of Àkúrẹ́ láìpẹ́. Ṣẹ́rí olóyè Sunday ọmọ Adéyẹmọ, Sunday Ìgbòho, ó ti ní ká má bú kábíyèsí, ká má bú anybody. Bẹ́ẹ̀ kan tẹ́lẹ̀, mi ò like bú kábíyèsí, ṣùgbọ́n ẹ̀yin ọba, ẹ̀ lè ṣe kẹ́ má ṣe tán fi bú yín. And that is why I been saying this, ẹni tá a nà lára ń ta. Ìwà yín, ìṣe yín ló ń ta wá lára pẹ̀lú bí gbogbo ẹ ṣe rí. A sì rí àwọn ọba ilẹ̀ Yorùbá tó torí owó tó lọ fi àwọn ọ̀gá ọ̀gá, àwọn àgbààgbà Fúlàní tó fi wọ́n jẹ oyè nílẹ̀ Yorùbá. Shame on you all. Kò sọmọ Yorùbá tẹ́lẹ̀ fún lóyè. Ẹ̀rọ ọmọ Ìbàdàn tó jọ̀gá sójà tẹ́lẹ̀ fún lóyè o. Kò sọmọ Abẹ́òkúta tó jọ̀gá sójà tẹ́lẹ̀ fún lóyè. Kò sọmọ Ondo State tàbí Èkìtì tẹ́lẹ̀ fún lóyè, àbí bẹ́ẹ̀ kọ́? Ó wá di ọ̀gá sójà láti Fúlàní land lóyè tọ́ sí. Ẹ̀ tí ì rí kankan sẹ́ẹ̀. I keep on saying this, that I will keep on protecting the royal lineage of Yoruba land. Anything that has to do with royalty in Yoruba land, màá máa protect here, màá dẹ̀ máa defend here, because that is part of our culture. Ó wà ó is part of, ó wà very important nínú ìrìn àjò Yorùbá, nínú ìtàn Yorùbá. Ọ̀rọ̀ lọ́balọ́ba yìí, mi ì jọba nínú ilé tí tèmi, afọbajẹ làwọn àwa yìí jọba. Ó lè délùú mi lọ́kà ní ládùúgbò mi tí wọ́n ti ń jọba ń bá wọn ń jọba ní àyè bàkà tèmi ti jáde. Àdúgbò tèmi, òkòròkòrò lógun sá ọmọ àtìpákiri ayága yìí òdegbèrè, àwa ìjọba àdè kì í kọjá wa, à ń kọjá àyè wa rádà. Mo lè ní billions kí sọ pé mo fẹ́ jọba ọ̀kà. Tí n bá dọ̀dọ̀ gómìnà, máa gbé billions fún á endorse mi. Wọn ò jọba nínú ilé mi rí o. Ara àwọn ibi tí ìṣòro tó ti ń wáyé nìyẹn. So I have no interest pé mo fẹ́ sọ pé mọ̀rọ́bà ni wọ́n èyí jẹ́ lọ́dọ̀ tèmi nínú ilé mi. Ká má ní bóyá mo ń jà, bóyá ọba máa kàn mí lọ́la ló jẹ́ kí n dín ṣáìdì àwọn ọba. Rárá, ẹ̀yin ọba wọ̀nyí, ìwà tẹ́ ń wù ń gbà ó ń bani lọ́kàn jẹ́. Ẹ rí ọmọ Yorùbá fún ní oyè abọ́bàṣèlú of Yorùbá land àbí abọ́bàṣèlú of ibi báyìí báyìí land, ó di Fúlàní. Ẹ mọ nǹkan kan sí ẹ ṣe bẹ̀rẹ̀.
Ń bọ̀ wá ṣe ẹ wá ẹ tẹ̀ súnmọ́ mi, ẹ gbọ́ mi, ẹ̀yin ará alé, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò mí. When it gets to a certain level now, fúnra ara yín sẹ́ẹ̀ lẹ máa máa ṣe ìdájọ́ tó tọ́ fáwọn tó yẹ. Nígbà bá ti tì yín tì yín tì yín, tíjọba bá tàn yín tàn yín tàn yín, ẹ wo dáfojú yín rí. Wọn náà kó palliative jáde, mélòó náà fún yín nínú palliative? Ẹlòmíì ò rágolo kan mú lọlé nínú palliative. I will keep on telling you. Màá máa sọ, ẹni tó bá létí kó gbọ́, ẹni tó bá létí kó má gbọ́. That is your own cup of tea. Ẹ àbára àwọn tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, àwọn kan wà tó jẹ́ pé odindi báàgì ìrẹsì ni wọ́n ń gbé lọ, ṣùgbọ́n níbí agolo ni wọ́n fi ń wọ̀n fáwọn kan. Ẹ mọ nǹkan kan sẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá ó ti padà sẹ́yìn more than 50 years, more than 50 years backward nìran ọmọ Yorùbá. Àwa jáde, a sọ fún yín pé ẹ wá o, ibi tí nǹkan lè dé yìí o, kì í sọ̀rọ̀ ìbò dídì ló kàn o. Ẹ̀yin kan sọ fún wa pé ká gbẹnu sọ̀hún, ẹni ká gẹ́ rárá, ẹni ká gbẹnu sọ̀hún. Lára àwọn tá a tún jọ gbégbé sí ẹ̀, tájọ bẹ̀rẹ̀, tájọ ń ṣiṣẹ́ ọ̀rọ̀ Yorùbá nation yìí, àrí lára àwọn gan tó tún dalẹ̀, tó tún lọ. Àwa sọ̀rọ̀ wọn láwọn ò dalẹ̀, àwọn náà bá wọn ń ké tòtòtòtò báyìí pé lulẹ̀ ẹ̀dẹ̀ lè pè òníjà yìí. I don't care. Bá mẹ́sàn orúkọ ẹ, kí ni bá ìyá lákùbà bá ẹ, kí ló fẹ́ fi mí ṣe? Ẹ̀yin tá a jọ ń rìnrìn àjò yìí, ṣé bá sọ fún yín jọ́kì ní àná pé tí Tinubu bá di president kọ́ ní í ṣú, kò lè solve problem. Ẹni ká gbẹnu wa lọ. Tinubu ni o, Tinubu ni o, Tinubu ni o. Ṣe bá dẹ̀ ti rí sí, ṣe bá yé ti dá. A bá sọ̀rọ̀ ẹ̀ la kórìíra Tinubu, ò fẹ́ràn Tinubu tó mi. I love him, but Tinubu is not the solution of Nigeria. Neither Obi nor Atiku. Kò sí kankan nínú wọn tó jẹ́ solution Nigeria. Kì í sì ṣe Sowore, kì í ṣe anybody nínú wọn. That is not the solution. The solution is let us gé sí mi, ká gé sọ́nà tó bá yẹ kán gé sí, either ọ̀nà mẹ́ta àbí mẹ́rin, ọ̀nà tó bá wù yín, ẹ sáà gé, kẹrọra gé Yorùbá jáde. Solution Nàìjíríà nìyẹn. Láìsí bẹ́ẹ̀, èmi dẹ̀ ti sọ fún àwa ti rí àṣírí àti mọ reason tó ò ṣe fẹ́ ká pín àtàwọn tó wà lẹ́yìn ẹ̀. A dẹ̀ ń sọ fún yín, ignorance ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ yín tiẹ̀ jòkó jọ̀kan kẹ́ tiẹ̀ rò ó pé ẹ tọmọkùnrin tiẹ̀, ẹ jẹ́ ká tiẹ̀ gbé yẹ̀wò. I may not be correct, mo lè má correct nínú àwọn kan míì tí máa ń sọ, but ẹ tiẹ̀ gbé yẹ̀wò, ẹ jẹ́ ká tiẹ̀ ṣe research lórí ẹ̀ náà. But kàkà bẹ́ẹ̀, vest tí olóṣèlú fẹ́ fún yín, epo pupa, keg epo pupa tán fẹ́ fún yín as empowerment, òun ló jọ yín lójú. 5,000 tán fẹ́ fún yín as empowerment, òun ló jọ yín lójú. Ẹ mọ nǹkan kan. Mo ń wá ọmọbìnrin kan nínú fídíò. Woman yẹn, ó ń ṣe aláàrù, ó bá yàn gbẹ́rù nínú ọjà. Ẹ̀yin tẹ́ bá rí fídíò yẹn, tẹ́ bá rọ́mọbìnrin yẹn, mo ti ń wá nọ́mbà ẹ̀. Woman tó lọ interview ẹ̀, mo ti ní kó send nọ́mbà ẹ̀ sí mi. Ìkan nínú àwọn bàbá mi fẹ́ fún obìnrin yẹn ní nǹkan. Ẹ tí mo obìnrin tí mò ń sọ, tó lóun jáde ní LASU, tó lóun ṣe accounting education. Ẹni tó bá ní nọ́mbà ẹ̀, ẹ̀ send ẹ̀ sọmọlúkà kí n bá sọ̀rọ̀. Ìkan náà àwọn bàbá mi fẹ́ fún lẹ́bùn. Ẹ wọ ọmọbìnrin yẹn, ó lọ yunifásitì, ó dé, ìṣòro kò jẹ́ kó ríṣẹ́. Òun àtọkọ rọra manage ara wọn. Eré ni, àwàdà ní, ta ló mọ tó pọkọ? Ikú dé, ọkọ lọ, kò wá síbi tó lè yà sí, kò sólùrànlọ́wọ́. Ó rò pin, ó lọ ṣaláàrú. A graduate from LASU by Lagos State University, ó lọ ń ṣe aláàárù. Tí ẹ lárí, ẹ̀yin mọ iye àwọn graduate bẹ́ẹ̀ tán tiẹ̀ ní best result, tán ní 2.2, tán ní 2.1, tán lọ ń teach níbi tán ti ń gba ₦15,000 lóṣù. Kí náà fi yàtọ̀? Kí ni wọ́n fi yàtọ̀ sóbìnrin? Ìwọ tó ṣe tán ní yunifásitì, tó ní 2.2 jáde, kí ẹ tẹ̀ mú Ẹ mú 2-1 jáde, ẹ mú 2-1 tàbí 2-2. Ó wá lọ ń ṣe teaching níbi tán ti ń san 15,000, 20,000 fún ẹ lóṣù, 25,000 fún ẹ lóṣù. Ó yàtọ̀ sóbìnrin yẹn, toróbìnrin yẹn náà tó bá ru ẹrù dáadáa lójúmọ́, ó kéré tán á pa 1,000 láàárín oṣù, àṣà á pa 20,000 àbí 25. Ẹ̀ yàtọ̀ síra. Irú yín pọ̀, but we will keep on telling you the fact. We will keep on telling you the reality and the solution. And as I am talking to you now, the solution is total dissolution of Nigeria. Ká pín Nàìjíríà, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, òun ni ọ̀nà àbáyọ. Láìsí bẹ́ẹ̀, a ní wá irú ọmọbìnrin yẹn àlà àdìsálá ṣé bóun jáde, ó sì ń ṣiṣẹ́. Ìmíì kan rópin, ó lọ gbé nǹkan jẹ, á ṣí wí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  gbogbo àdájẹ, àwa kọ lẹ́tà sílẹ̀: ayé ti sún òun o, òun ò mọ tóun lè ṣe mọ́, ebi ń pa òun, ìyà ń jẹ òun, ìyàwó òró jẹjẹ, ọmọ òró jẹjẹ, ikú ló yẹ kó kúkú kó máa lọ. Ẹ̀yin ìyàwó, ẹ̀ ṣara gírí o, ẹ̀ mọ ẹ agbé ìkànjà lọ. Ìyẹn àwọn kan nìyẹn o. Àwọn kan wá wò sùsù pé kí ni káwọn ṣe. Ọwọ́ tó bá dilẹ̀ òun lè ṣù yálò. Wọ́n á kọjá sí di olè jíjà, wọ́n bẹ̀ sí ní jalè, wọ́n á bẹ̀ sí ní graduate láti fífọwọ́ wọ́rà nǹkan, wọ́n graduate sí fi tipátipá gbà á, wọ́n graduate sí gbígbé ìbọn, wọ́n graduate sí highway robber. Àwọn nǹkan tó nìyẹn. Ẹ wá ní káwùjọ dáa. Ìran yín mélòó ló ń jalè, ló ń digun jalè? Ṣùgbọ́n pàtó ọmọ yín jáde tí ò sí tó fẹ́ ṣe, different kinds of olè jíjà ló dẹ̀ wá ń ta. Ẹlòmíì ọpọlọ ló fi ń já tiẹ̀. Á jókòó sínú ilé ẹ̀, á máa tẹ kọ̀ǹpútà pápápápá, á hack inú account aláccount. Ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ change tó bá wà bẹ́ẹ̀, á wọ jáde, á fìgbálẹ̀ bá jáde pẹ́pẹ́pẹ́pẹ́. Èpè ni, ègún ni, ó lè ní jàgùdà ní, torí ohunkóhun tó o bá ṣe tó o fi pa ọmọlàkejì ẹlẹ́kún, ó digunjalè ni, ó jí ayọ̀ lọ́dọ̀ ẹ̀ ni, ó jí ìdùnnú lọ́wọ́ ẹ̀ ni. So ìwọ tó wọnú account aláccount, tó fa gbogbo owó ẹ̀ lọ, tó o múnú ẹ̀dùn ní àbó palẹ́kún? Ó lè ní. So therefore, ìwọ dẹ̀ rèé, ilé ẹ, ìran bàbá ẹ, kò sẹ́ni tó jalè níbẹ̀. Ìwọ náà máa pàwọ́ lóò jalè, ó lè ní ẹ́. Ọwọ́ tó bá dilẹ̀ lè tún yálò. Ẹ mo yí àwọn graduate bẹ́ẹ̀ tí ìyà ń jẹ láàrin ìlú ni. Bẹ́ẹ̀ mi ṣe mọ níwọ̀nba tó ń pólò mi, àwọn ọmọ ìyá mi méjì náà jẹ́ graduate. Àwa mẹ́ta náà nìyá wa ní. Àwa mẹ́tẹ̀ẹ̀ta, we are graduate both. Méjì nínú wọn báyìí wà lẹ̀ tó ṣiṣẹ́. Mọ́mọlúkà tí ẹ̀ ń jáde, àwa ń sọ̀rọ̀, a sì rí nínú yín táyì sọ pé Ọmọlúkà, gba 5,000, gba 10,000 fi ṣe data. Ibi tí a bá ti ní ṣe data 10,000, màá yá yọ 5,000. Ìyàwó gbà, ìwọ lọ dáná káwa jẹun, màá yá ṣe data 5,000. Ṣe bá wàá sì rí opportunity yẹn? Àwọn wà ń bẹ̀ with fine and fantastic results. Wọ́n wà ní ọmọ ìyá tèmi. Ṣebí méjì péré ni mò ń sọ yìí, àwa mẹ́ta náà ni. A rí ilé tó jẹ́ pé they have more than five graduates, four, five, six graduates ní the same house, tí kankan mú wọn ò níṣẹ́. Mo ti bá wọn pàdé. Ẹ̀yin tẹ́ ń follow mi dáadáa, ẹ mọ̀ ìgbà tí mo lọ fún àwọn opó, tí mo lọ fún àwọn opó ní gift, tí màmá wa kan ní kí n bá wọn fún àwọn opó ní ẹ̀bùn. Mo lọ fún àwọn opó yẹn, mo wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Ìkànnì wọn lòun ní graduate márùn-ún sínú ilé tí ò dẹ̀ sí kankan nú wọn tó níṣẹ́. Iṣẹ́ aládàáni ni gbogbo wọn ń ṣe, kán lọ ṣiṣẹ́ 10,000, 20,000. Àwa máa sọ ọ́, a máa tẹnumọ́ fún yín. Tẹ́ ẹ bá believe pẹ̀lú gbogbo bí mo ṣe pariwo mi tó yìí, bí mo ṣe pariwo mi tó yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló sì pariwo pé Nàìjíríà máa dáa. Ìyà ń jẹ ìwọ. Ẹni tó bá tiẹ̀ jù mí lọ, tó o jù mí, I am over 40, tó o bá jù mí, tó o ti wọ bíi 50, tó o wá tù, tó ti sọ pé Nàìjíríà máa dáa, ó ń sọ wípé ayé ẹ ò lè dáa tó fi máa kú nìyẹn. Kì í ṣe pé mo ṣẹ́pè fún ẹ, reality ni, because Nàìjíríà máa dáa yẹn, wọ́n ti ń sọ láti ìgbà tó ti wà ní kékeré, o ti ń fetí ẹ̀ ń gbọ́, and you are over 50 years, up till now kò dẹ̀ dáa. Ìwọ dẹ̀ sì sọ pé ó máa dáa. Á jẹ́ pé ọpọlọ ẹ ò kò sí anything nínú orí ẹ nìyẹn. You don't have brain tó lè ronú.
Ó máa dáa ní Nàìjíríà eléyìí, this very Nigeria, this Nigeria táwọn àánú ẹ̀ tí wọ́n á rò títọ́ nílẹ̀ tí wọ́n máa tẹ irọ́. Ẹ jẹ́ kí n béèrè question lọ́wọ́ yín. Èló lẹ tiẹ̀ mọ̀ subsidy tí wọ́n sọ pé wọ́n yọ lórí epo? Èló ni subsidy yẹn jẹ́ lóṣooṣù? Mo bì mo challenge yín, ǹjẹ́ ẹ mọ iye tó tiẹ̀ jẹ́ subsidy tí wọ́n yọ lórí epo? Èló ni? How many trillion ló jẹ́ in a month? Ká tiẹ̀ wá agree pé subsidy lóṣooṣù is 1 1 trillion, ibo ló wọlé sí? Àtọ́jọ́ tó ti yọ kúrò lórí epo, ibo ló lọ? Kí náà fi ṣe? Wọ́n náà fún yín ní palliative. Palliative tó ń pín fún yín, ṣé agolo rice kan tó gbà, ṣé ẹ̀tọ́ ẹ nìyẹn nínú owó subsidy tó yọ? Nínú agolo rice kan tán fún ẹ, àtìgbà tó lórí ọ̀fẹ́ tó ń gun mọ́tò ₦100 jẹ́jẹ́jẹ́, tó o dẹ̀ gbagolo rice kan, o dẹ̀ ń gun mọ́tò ₦100 láti bí débẹ̀ yẹn, ₦100 tó dẹ̀ tẹ́ ẹ lọ́rùn, tára ẹ gbé, o dẹ̀ rọra ń san. Àtìgbà tán yọ subsidy, tẹ́ wá fún ẹ lágolo rice kan, tó wá wọ mọ́tò ní ₦500, ibi tó ń wọ̀ ní ₦100 tẹ́lẹ̀ tó di ₦500, ó rí yàtọ̀ tó wà ní méjèèjì. Ìyà tó ń jẹ yín kò tí ì jẹ yín rárá. Ó sì ń wá, ó sì fi imú, ó sì fi wá bí tóun máa bu ẹnu mọ́ lára yín ni. Nígbà ó bá bu ẹnu mọ́ dáadáa, á jẹ yín tán ni ẹ̀ níṣẹ́kù. Eléyìí lè kú ìjọ rẹ̀. Ẹ̀yin tèmi ní TikTok, kí má lè réyàn kan kó fún mi ní donut kan péré. Ó lágbára ọmọ lókà lókà. Fúnmilọ́lá Bello, kò ní bàjẹ́ fún ẹ. Sógo. Ẹ wá wí dà ìwì, ẹ wá pariwo, "Sunday Igboho gbà wá o, wọ́n ti fẹ́ pa wá dé o, wọ́n ti ń dó wa láyà o." Ẹ tí ì rí kẹ̀kẹ́, ẹ má pariwo ọmọ ọlọ́mọ mọ́ o. Sáà pé Aláyọ̀mí Kóìkí White Lion ló ń jíṣẹ́ Ìgbòho fún yín pé Ìgbòho lòun máa wọlé kanlẹ̀. Àwa máa sọ fún kó má wà á. Àwa máa bá débi jáde. Olóyè ò ní wọlé, ọ tí ì ní wọlé right now. Àwa máa sọ débi gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́lẹ́ ni. Tó bá wù yín, ẹ̀yin fúnra yín ní ìlú yín tó bá wù yín, ẹ kóra yín jọ, kẹ́ ẹ fúnra yín defend ara yín. Tó bá wù yín, ẹ má kóra yín jọ, ẹ máa wo ẹ̀yin lẹ́mọ̀ wàhálà kọ́pọ̀ sí yín ni. Ẹ ti sọ pé ilẹ̀ Yorùbá ò ṣe kan, ẹ ti sọ pé aláṣejù ní Sunday, ẹ ti sọ pé aláṣejù ní gbogbo àwa ọmọ Yorùbá, elébi ló ń pa wá, ẹníyà ló ń jẹ wá. Ẹ keep it up. Wọ́n bá dé, ẹ̀yin náà ẹ kojú wọn. Gbàgbára wà bí tágbára wà, ẹ kojú wọn náà, ẹ fèsì wọn kẹ. Kí ni ìṣẹ̀lẹ̀ yìí tèmi TikTok? Ẹ dákun, ẹ bá ń pín, ẹ tẹ ẹ tó mọ ọ̀rọ̀, ẹ máa bò ojú ọmọ ní tí ìyẹn máa dákun. Wọ́n máa nà mí lọ díẹ̀ díẹ̀ màmí. Ẹ ṣeun, ojú ọ̀nì tí yìí o, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ẹ̀yin ọmọ Yorùbá, ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ọ̀pọ̀ ọ̀rọ̀ sì rèé. Ṣùgbọ́n I will not stop to tell you the truth. Ẹ wò mí dáadáa, ẹ wò mí sùnùkùn. Tí n bá fẹ́ jẹun lóṣèlú, Ọlọ́run fi kíní ìkẹ́mi ò máa jẹun o. Ẹ mọ̀, if I want to venture into politics, I will make a huge amount of money. Mo ní Ọlọ́run fi kẹ́ mi, mo mọ tán pè lóṣèlú, ó yé mi. Àwa play òṣè, àwa báwọn, àwa aṣòṣèlú ìdẹ́bi tó ń ṣe dé. Mo ṣe òṣèlú, mo fi odindi ọdún bíi 10 àbí jù bẹ́ẹ̀ lọ, mo fi di olóṣèlú, mo fi ju senator. Ó lò ó, ó kàn lò ó, mi ò rí kí n mú jáde. Ṣùgbọ́n níbi tí èmi wá gbadé lénìí, tí n bá fẹ́ jẹ pé mo fẹ́ fèsì òṣèlú Nàìjíríà, Ẹ̀yin fúnra yín mọ̀ pé màá jẹ eléyìí táwọn kan lọ queue tán lé 5 million kiri, 5 million, 5 million gan ò dákò wọn, wọn ò rí gbà. Ẹ̀yin fúnra yín mọ̀, èmi ra level mi ti jù yẹn lọ. Máa jẹ́ kó understand my level is more than that. But ẹ gbọ́ mi, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, tọ́rọ̀ mi máa yé dáadáa ni mo ń sọ fún. Kò sí iye amount of money tẹ́lẹ̀ fi rà mí out of Yorùbá nation, kò sí. Ìdí ni wípé kíní kan dá mi lójú, ó jọṣẹ lọ. Kò sí agbára náà, kò sí ipá, kò sí òṣèlú ẹ̀, kò sí bó ṣe pẹ́ tó, Nàìjíríà máa pìyà, ó máa túká ni, fífọ́ká ló máa gbẹ̀yìn ẹ̀. Ó dá mi lójú. Ẹnìkan bá mi ágíwẹ̀ ẹ̀ oníwọ̀n àwọn olóṣèlú ò lè gbà, àwọn ò ní gbà láéláé. Wọ́n máa gbà fúnra wọn náà, máa bẹ̀rẹ̀ sí ní yìnbọn fúnra wọn gbò bá kásìkò. Ẹ jẹ́ ká kọ́ ẹ kọ́ date nílẹ̀. This is social media, kí fídíò kì í sọnù, ó máa ń pa wà ń bẹ̀ ní á save. Mo ń guarantee yín ni Nàìjíríà máa pín. Tó bá wá pín tán, ìbò làwọn àwọn ìwà fẹ́ fojú sí? Wọ́n wá ní ìṣèbáwọn eléyìí ló ń jà á tẹ́lẹ̀. At the end of the day, wọ́n ṣàkó lọ. Mi ìfẹ́ kí yẹn jẹyọ nínú orúkọ mi. Débi yẹn bá pa mí, débi yẹn pa mí, mo ó gbẹnu mi láti sọ fún yín, over 2, 3, 4 days báyìí, I cannot boast or proud of ₦10,000. Mi ò sọ ilé ìpè pé mo fẹ́ tọrọ owó lọ́wọ́ anybody ò, torí ẹ̀ fún káǹtì ẹ̀ pé mo fi ń tọrọ ni. Mo kàn fi ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Tí n bá wà account mi, mi ò lè sọ pé mo ní ₦10,000 síbẹ̀. Ṣùgbọ́n ó tẹ́ mi lọ́rùn kébi yẹn pa mí, kíyà yẹn jẹ mí. Ṣùgbọ́n mo mọ̀ pé mo ti ní kinní kan lọ́dọ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dà ẹ fẹ́ tàbí ẹ kọ̀. Kí lẹ́ni mo ń sọ ní pé mo ti ní orúkọ pé ọmọ Ọmọlúkà yẹn, bàbá tó ń pè lọ́mọlúkà yẹn kò fi Yorùbá ṣeré o. Ẹnìkan sọ fún mi, ó ní Ọmọlúkà ò fi Yorùbá nation ṣeré. Inú mi dùn because orúkọ rere nìyẹn. Ó sàn ju owó lọ, ó sàn ju wúrà àti fàdákà. Orúkọ rere tí mo ti ní nínú ìrìn àjò Yorùbá nation, ẹ̀dá kan ò ní bàjẹ́ láéláé, and that is enough for me. Bẹ́ẹ̀ gbé millions fún mi, bóyá kan wò mí sùsùsùsù, ẹ̀yin Ọmọlúkà, with your status, jẹ́ ká fún ẹ ní 50 million, kó tiẹ̀ kọ́kọ́ pẹnu mọ́ná kó lè sí ní. Tí n bá wá wò títí títí tí mo gbowó òun lọ́wọ́ yín, tí n bá gba owó yẹn tán, tí mo dénú ilé, tí n bá kú, tí mo ṣe báyìí gbàgà, kò tán, ìyẹn ló wá ní ó parí, and that's the end. Orí olórí lánàá 50 million. Orí ṣé ìyàwó mi ò sórí olórí ní orí olórí ni. Tí n bá kú, ó parí náà nù, ọdún nù. Àbọ̀mọ ní oṣù ẹ ẹ jẹ́ orí olórí lánàá. But that legacy, orúkọ mi yẹn pé ah, ojúlówó ọmọ Yorùbá ni, kò fi Yorùbá ṣeré o, ó máa wà títí láéláé ni. And that is why tí mo ṣe ń febi yẹn mọ́nú bébí bí ọba panku jẹ́ ó panku o, kébi yẹn pa mí ká má rí irú ẹ̀ rí. Yorùbá nation yìí lòun nìkan lọ́nà. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, kò sí ọ̀nà nínú Nàìjíríà mọ́. Nàìjíríà ti ó ti mo ti fi ọ̀rọ̀ Nàìjíríà wé nǹkan tó the best thing, mo ti fi wé fún yín. Mọ́tò tí ò lẹ́ńjìn, ẹni kí driver wá wá, báwo ló ṣe fẹ́ wá? Ẹ wá gbé driver wá, ẹni expert ni, is a expert, o kò sírú mọ́tò náà láyé tí ò lè wà. Ẹni kó wá wa mọ́tò yẹn, kò dẹ̀ sẹ́ńjìn nínú ẹ̀, kò ní táyà, kò lẹ́ńjìn, ẹni kó wá. Kódà bó ní táyà tí gan tí ò sẹ́ńjìn nínú ẹ̀, báwo ni mọ́tò ti fẹ́ ṣiṣẹ́? Kò lè rí wà. Bọ́ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Nàìjíríà ti di mọ́tò tí ò lẹ́ńjìn kankan. Kò sí míì tí kò tí ì sí àyà ńlá kó ẹni náà tó máa wà lórí ilẹ̀ alààyè yìí, kò sẹ́ni tá wà. That is how it is. Ìdí tí mo ṣe ń bẹ gbogbo yín nìyẹn. Ẹ fi ohùn yín ṣọ̀kan, ẹ fi ìmọ̀ yín ṣọ̀kan, ẹ má jẹ́ kó lóṣèlú, ẹ má jẹ́ kán tàn yín jẹ mọ́. Má bá wá fẹ́ parọ́, wọ́n tún ti dìbò tán sí òsì. Ìjà wo lẹ ti rí wọn last? Ó ṣe pé oṣù bíi mélòó kan, ẹ lè rí wọn mọ́. Kẹ́ ẹ tó tún bẹ̀ sí ní rí wọn, ó tún di 2026, nígbà tí ìbò bá kù fẹ́ẹ́rẹ́fẹ́ mẹ́sẹ̀ máa wá sọ́dọ̀ yín: "Ẹ kú lé o, mummy wa, àwa nìyí o, kíní kan o." Ẹ Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pọ́n yín, àníká wá pọ́n yín lé ní o, àníká fún yín lélẹ̀ o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbóríṣiríṣi, wọ́n máa parọ́ fún yín náà fún yín láti ọdún bíi 3, 4 sẹ́yìn. Wọ́n máa parọ́ tòkè mọ́ tilẹ̀ fún yín, wọ́n máa tàn yín jẹ. Ah, mummy, ẹ gba àǹkàrá yìí, àníká fún yín ni o. Wọ́n wá pè ìyàwó yín sẹ́yìn, ìyàwó ẹ, àníká dá ẹ lókòwò kí wọn náà lè máa tajà, gba 50,000 yìí. Pẹ̀lú nǹkan tó ń lọ nígboro, ẹni tó fún ní 50,000 gan kó fi ṣòwò, tó bá máa wọ mọ́tò ẹ̀ mẹ́rin nínú 50,000, tó bá máa wọ mọ́tò nínú ẹ̀ lẹ́ẹ̀mélòó kan, mi sọ pé kó jẹun o, tó bá kí ọwọ́ bọ̀ pé kò ń jẹun, wàláì kò lè jẹun jẹjọ ẹ̀ 10 lọ. Owó á tán. Tó bá wọ mọ́tò nínú ẹ̀, owó á tán. Ẹgbà á lóun fún ẹ lówó pé kó o fi máa ṣòwò lásán, kò ní sọ pé 50,000 lòún fún ẹ, á lóun ẹ̀ bá wà ẹ. Wọ́n á wá tàn yín, wọ́n á fi sugar coated mouth, wọ́n á fi wọ wọ́n wọ ẹ̀yìn látòkè délẹ̀, wọ́n á pọ́n yín gẹ̀gẹ̀, inú yín náà dùn, ẹ tún fall trap, ẹ tún fọ́ fún wọn. Ẹ ní rántí pé bọ́n ṣe wá lọ́dún dídùn tàrí, bọ́n ṣe wá ní dáadáa tó ṣe ń tàn yín náà rèé, ẹ ní rántí. But èmi ń sọ eléyìí fún yín, mo ń sọ, mo ń tún sọ, mi ì kórìíra Tinubu o, mo ń sọ, mo ń tún sọ o, mi ì kórìíra ẹ, ṣùgbọ́n mo ń sọ fún yín pé Tinubu kò ní oore tó fẹ́ ṣe fọ́mọ Yorùbá. Nínú ó lè oore Yorùbá lè wà lọ́wọ́ ẹ̀ tó lè ṣe Yorùbá o, ṣùgbọ́n nínú Nàìjíríà, mo ń sọ, ó gba ẹnu mi, tí n bá dúró síwájú Tinubu, máa sọ, at worst, ẹ gbé lọ kẹ́ gé orí ẹ̀, kò respect mi, ẹ lọ gé orí ẹ̀ dànù. Máa sọ lójú ẹ̀, máa jẹ́ kó mọ̀. Man na only once man dey die o, me I no dey fear death o. Tí ikú bá dé, ó dé nìyẹn. Ẹnìkan ní mo máa ń sọ̀rọ̀ ikú always, ikú náà ló máa gbẹ̀yìn anybody. Ta ni ò ní kú? Everybody go die one day now. Máa sọ anywhere, mi ì yóò di Tinubu, ṣùgbọ́n nínú Nàìjíríà yìí, Tinubu ò lóore tó fẹ́ ṣe fẹ́yìn ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá kò lóore tó fẹ́ ṣe fún yín. Ẹ jára yín. Ariwo kan ní kí ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀. Kí dẹ̀ láriwo yẹn? Yorùbá fẹ́ dá dúró. Tẹ́ bá ti lè ṣèyàn, eléyìí tó kù kéré. Ọlọ́run tó tán. Tí Yorùbá bá dúró bí orílẹ̀-èdè, ìyà yín dópin, òṣì dópin, ẹkún dópin, òṣè dópin, wàhálà dópin, àìróúnjẹjẹ dópin, àìrí bá ti ṣe dópin, àìrí school lọ dópin, àìrówó náà dópin. Mo guarantee yín ni, ó dájú. Ẹnìkan tún fọ̀rọ̀ yìí challenge ọlọ́mọdúnkà ọ̀ká ṣe bí Yorùbá náà ló tún máa bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Kí la fẹ́ jà fún? When there is concrete agreement, tí àsọyé tó dáa tó jọ wà láàrin gbogbo àwa tá a jọ mọ Yorùbá. Ẹnìkan sọ̀rọ̀ ọlọ́mọdúnkà ẹ, àwọn Ẹ̀gbá, àwọn Ògùn State, àwọn látún máa rule wa, àwọn láwá dàbí Fúlàní, àwọn lámà kò lè rí bẹ́ẹ̀. Níbi tójú làdé yìí, ó ní iye àwọn ìdí tó wà ní ilẹ̀ Yorùbá, mi fẹ́ sọ pé yà, ó ní iye ìdí tó wà nílẹ̀ Yorùbá. Àwọn Àwórì wà, àwọn Ẹ̀gbá wà, àwọn Yewa wà, àwọn Ọ̀yọ́ wà, àwọn Ìjẹ̀ṣà wọ́n wà, Ifẹ̀ wà, Ìgbómìnà wà, àwọn Òkè Ògùn wà, àwọn even àwọn Òkè Ògùn yẹn dà sí lọ́yọ́ wọ́n wà, àwọn Èkìtì wọ́n wà, àwọn Àkókó wà, àwọn Ìlàjẹ wà, àwọn Ìkálẹ̀ Ìjọ wọ́n wà, gbogbo àwọn Òkun wọ́n wà, gbogbo wọn pátápátá làjọ ń jẹ́ Yorùbá. Àwọn Ìjẹ̀bú wọ́n wà ní rẹpẹtẹ, àwọn Ìjẹ̀bú, àwọn Rẹ́mọ wọ́n wà ní rẹpẹtẹ. Gbogbo wọn lájọ máa jòkóó, tá a jọ máa sọ àsọyé pọ̀ pé báwo ni ká ṣe ṣètò orílẹ̀-èdè wa tuntun, báwo ni ká ṣe ṣe tára máa rọmọdé tó máa rọ àgbà, kí ni ká ti ṣe sí, tí gbogbo wa lè jọ máa agree, ká jọjọ máa bọwọ́ lùwé gbá pé bá ṣe fẹ́ rí. That is written agreement. Tá a bá ti gbé bẹ́ẹ̀, ẹ gbà pé kò ní sí tó jẹ́ ìjà. Kàkà bẹ́ẹ̀, láàrin ọdún 2, 3, 4 tí Yorùbá bá dá dúró, ẹ kàn discover pé gbogbo àgbáyé wá yí padà, wọ́n wá dájú kọ ìran ọmọ Yorùbá pé kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lánàá? Ó tọ́ mo sọ fún yín, àwọn orílẹ̀-èdè tó ń ja òjà òmìnira wọn tó ń bọ́, Tọ́sẹ̀ tó wá ń bára wọn jà, ẹ lọ wádìí, kò sí àkọsílẹ̀, kò sí àsọyépọ̀ tó dánjú, tó dánmọ́rán láàrin wọn ni. Tí àsọyé tó dánmọ́rán tó bá wà láàrin wọn, wọn ò ní bára wọn jà. Ìran Yorùbá, àjọ máa bára wa sọ ni. Ìpìlẹ̀ orílẹ̀-èdè wa, ìpìlẹ̀ tó máa solid ni, solid foundation gidi la máa gbélé. Kò ní sí lórí irọ́ bí Nàìjíríà ṣe wà lórí irọ́, á wà lórí òtítọ́. Ìta bá sọ pé a fẹ́ la máa fẹ́. By doing that, ẹ kàn discover pé Yorùbá kàn ń fò ní, ìmọ́lẹ̀ yẹn kàn máa tàn lọ ni. Bí anthem wa, ó ní ìwọ ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa máa tàn, á máa tàn, á dẹ̀ máa tàn lọ rẹpẹtẹ. That is just the fact. So òótọ́ tó wà ńbẹ̀ ni mo sọ fún yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀yin tẹ́ ń pariwo pé wọ́n ń pa yín, wọ́n ń dó yín láyà, ẹ lọ kóra yín jọ, ẹ yé pe Sunday Ìgbòho. Ẹ̀yin náà lẹ bú lọ́jọ́ ọ̀hún àná. Ẹ kóra yín jọ, kẹ́ ẹ dìde, ẹ ṣípá káfẹ́ mọ̀ pé ṣípá. Tẹ́ ẹ bá ṣípá, àmọ̀ pé ṣípá. Ẹ jọ kojú wọn kíjọba dá sí i. À ń pa yín, ẹ̀yin fọwọ́ lẹ́rán, ẹ̀ wò rẹ̀ nìkan gbà yín, kí náà ń gbà. And that will be all for today. Ẹ̀yin olólùfẹ́ mi, ojú òní tí yìí o, ìta ò ní yọ̀ yín. Ọmọlúkà ni mo ń jẹ́ o. And that will be all. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe party, jòkó àgbà, ṣe birthday, ẹ pọ̀ Ọmọlúkà fún eré tàbí MC. Ọlọ́run ló fi kẹ́ wa o, kì í ṣàṣọdún o. Ẹ pè wá, á wà bá yín ṣe é. Eléyìí tó o bá fẹ́ kí n ṣe ni kó o pè mí fún. Máa wọlé kanlẹ̀, inú ẹ̀ máa dùn ní ayọ̀ á kú pé yes, ẹni tí mo gbéṣẹ́ mi fún kò dójú tì mí. Bó ṣe wà nìyẹn. Ọmọlúkà ni mò ń jẹ́. Ó yá, bẹ̀rẹ̀ sí ní pín kó máa kọ́ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Máa kọ́, máa kọ́, máa kọ́, máa kọ́. Ó yá, máa kọ́, máa kọ́, máa kọ́, máa kọ́. Ẹni tó bá fẹ́ ra lẹ̀, ẹ̀ kàn sọ́mọlúkà, ọmọ sí Global Consult, kàn sí wa. Ilẹ̀ lẹ́fẹ́ rà ní, ẹ̀ kàn sí wa o.
Ọmọsí Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Torí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Torí lóye. Torí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀.